Kábíyèsí o.
Mo kí kábíyèsí, mo kí ọmọ wa. Ẹ pẹ̀ fún wa. Tó wá tí mo wá kí bàbá mi Olúgbọ́n wípé nígbà tí ogun pọ́n igbó àwọn òbí bàbá mi bàrà.
Ẹ̀yin tẹ́ bá ẹ dákun, ẹ dá lé o. Níta ẹni tá a wá fẹ́ gbọ́dọ̀ rẹ̀ lé o.
Tí mo bá wá lémi, tí mi bá wá, ẹ kí n ti wá tipẹ́. Bọ̀ wàhálà mówòlú apá ajé ọgbẹ́ á ṣe ohun tẹ́mọ̀. Ẹ̀yin bàbá ní mọ̀jà mọ̀sá.
Láwọn máa akẹ́kọ̀ọ́ lójú ogun.
Ṣùgbọ́n máa wò ó pé ẹ wá ná. Nígbà tí mo fẹ́ tí àmì kú, kí àmì tó kú, láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ sọ́ọ̀bù Yorùbá ní sùn ní bàbá ti dúró tì mí.
Ká ẹsẹ̀ bẹ́ẹ̀ ká.
Kábíyèsí bẹ́ẹ̀ náà ọba ti sọ̀rọ̀ pé Sunday Igboho jáde ní the right time tí à ń jẹ Yorùbá tí Fúlàní ń pa wá. Kí ló ṣe fún ọ Buhari? Kí ló ṣe tẹ́ni kan lọ pàtẹ́ wà káàkiri? Ó lójú ọba tó lè sọ̀rọ̀ ńgbà bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ̀rù ń bàkà lù bọ̀wọ̀ wà mí kó lẹ̀. Ìgbà tó tún wá bọ́ sí ilé mi, tí wọ́n bá tí wọ́n pa brọ́dà mi, tí wọ́n pa ọ̀rẹ́ mi, tí wọ́n pa gbogbo dúkìá jẹ́, bàbá tó fòun lẹ̀. Kí ló ṣe tàbí ní kọ́ lọ pa wọn? Kí ló ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ìgbà tí mo tún wà ní prison bẹ̀rẹ̀, bàbá tó dìde. Bàbá bẹ́ẹ̀ náà ọba tó sáìn pé wọ́n fi mí lẹ̀ bẹ́ẹ̀. Ìjọba Benin ní tí wọ́n bá fẹ́ fún gbé mi wá Nàìjíríà, àwọn ní the signature àwọn ọba kọ́wọ́n sí gbogbo èèyàn. Àwọn ọba kan sá, àwọn ọba kan sá. Bàbá mi orílẹ̀ kéńtà, òun ní ń gbé signature yẹn káàkiri fún àwọn ọba tí ó sàn. Bàbá dáadáa, bàbá yẹn ó wá pè mí pé orílẹ̀ gbọ́n orúkọ ọmọ gbé yẹn gbé yẹn fún sàn. Mo kọ́ mo ní bàbá mi ni wọn oníṣòwò àwọn ọba tó ń tí mo bìlífù nu wọn gán sá wọn làwọn òbí sá àwọn fẹ́ kí wọ́n ní signature àwọn sẹ́wọ̀n pé tí n bá ń dọ̀bálẹ̀ bọ̀ lápòjú títì pé mo ń bọ̀ àkí bàbá rẹ̀.
Tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Olúṣọlá bá ní wí tí bá ní débẹ̀.
Bàbá kọjá tí bá ní débẹ̀, tí bá ní débẹ̀ tí tún dúró tì mí ni. Tàbá nírú bàbá Olúgbọ́n ìbí mẹ́ta mẹ́rin lẹ̀ Yorùbá, ìyá ogun Fúlàní lè borí wa. Ọba tó bold, àwọn tó ń pera àwọn olórí, àwọn àgbà ọba gan ká máa ń sọ̀rọ̀ mọ́ kọ́ tó lè bẹ̀rẹ̀. So tàbá nírú wọn, gbogbo ara kúmọ̀ Olúgbọ́n ìsọ̀wá kékeré bẹ́ẹ̀ lọ́wọ́ Olúgbọ́n ní ìtàn Yorùbá. Wọn ò lè fi ìtàn Yorùbá kọ́ mọ́ sọ̀rọ̀ Olúgbọ́n, wọn ò lọ́wọ́ Olúgbọ́n.
Bẹ́ẹ̀ ni wọ́n wà lẹ́sà lọ́wọ́ Olúkòyí.
Olúgbọ́n rèé. Bàbá dẹ̀ ń jẹ́wọ́ Olúgbọ́n lòun torí gbogbo ìgbà náà máa ń dúró tì ní gbogbo ìgbà.
Olúṣọlá má bá wà rẹ̀ dà kí ló dé? Má bá wà rẹ̀ dà. Báwo ní ṣe báyìí náà ní ọmọ rẹ̀?
Ìgbà tí ìyá mi kú.
Sorry, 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 sorry. Akọ Ìsúnjẹ.
Sójú ọkùnrin.
Ìgbò. Kí ló dé? Bàbá ọmọkùnrin jẹ́ ìbá àgbọ́dẹ́ kirikiri jù bẹ́ẹ̀ lọ.
Ìgbà tí ìyá mi kú, tí mo wá fẹ́ wá sí ìyá mi, ojú ogun le. Torí wọ́n dín kòkò gan pé tó bá wá, àwọn kẹ́ tó bá fẹ́ wá yóò ṣe bí ẹlẹ́hà wọlé. Wọ́n sọ fọlọ́run pé ìyá mi jókòó bí yẹn. Tí ìyá mi wá jẹrà sínú mọ́túárì, wọ́n á pé bàbá mi. Pẹ̀lú omi omi lójú. Bàbá, ó sì yá mi. Kábíyèsí, kábíyèsí ní gbogbo mo fẹ́ sìn ìyá mi. Mo sì ti sàdéhùn fún gbogbo ayé pé mo fẹ́ wá sí ìyá mi. Tí ò bá wá sí ẹnìkankan lẹ́yìn mi lẹ́yìn Ọlọ́run, mo fẹ́ kẹ́ wà lẹ́yìn mi. Mo fẹ́ kẹ́ pàṣẹ sí kí wá sí ìyá mi. Kábíyèsí tó tọ́ fẹ́ nu mo ní ẹ, ọkọ wá sí ìyá rẹ̀ mo ní ẹ, mo bọ̀ wá sí ìyá rẹ̀. Ọlọ́run bẹ lẹ́yìn.
Mo lè fi ń dá lójú pé mi ò ní mì. Ẹni tí ọba mú ọjọ́ yẹn yọ yà mú mi Olúgbọ́n pẹ̀lú ẹ. Ẹni ọba níta lónìí kọ́ olúgbọ́n lónìí kọ́ mọ̀ wá sí ìyá rẹ̀. Sọ pé bàbá Olúgbọ́n lónìí mọ̀ bọ̀ wá sí ìyá mi. Pariwo mi tó bá mú ẹ sọ fún gbogbo ọmọ Yorùbá pé mi ni mo tàn wá. Bàbá ní kódà tó bá sọ tó gbà wọlé wá tàbí ẹ̀fọ́ra mi. Àyà mi tó wá ti pé àwọn ní bàbá. Ta ló wá sọ pé mi ò ní bàbá? Àwọn àti gbogbo àwọn èèyàn mi wọ́n tó tì mí. Gbogbo àwọn ẹgbẹ́ Yorùbá ní sọ wípé yes láti London gba àwọn madam everybody everybody káàkiri ayé pé mo fẹ́ sìn ìyá mi. Àwọn bàbá mi kan sì ti ní kí n sọ níbẹ̀. Ọlọ́run wá ní kí n sọ mbẹ̀. Mo dẹ̀ wá wá Ọlọ́run sí
Àwa wá o. Àwọn
Mo wá rí
Ọ̀rọ̀ jàkadì kọ́. Ọ̀rọ̀ jàkadì kọ́. Ẹni ó jù ní lọ, lánàá kọ́ jù ní lọ.
Bàbá mi Olúgbọ́n ti ẹ̀dùn wọn lọ. Gbogbo ayé ló mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí mo máa ń sọ mi ni bàbá Olúgbọ́n tí mo máa ń dákọ̀ náà rí. Gbogbo ayé mọ̀ pé tí n bá fẹ́ sọ̀rọ̀, Olúgbọ́n ní dàpọ̀. Ọlọ́run tó ní mímọ̀. Wá jókòó. Wọ́n wá rí pé pípa tí wọ́n ń pa àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá yìí. Tí a bá ní àní sọ̀rọ̀ kò dáa. Ilẹ̀ Yorùbá, Yorùbá ni wá. Àwọn bàbá wa náà rẹ̀ rí. Máa wò pé ní àtàwọn yẹn mi wá sọ̀rọ̀. Gbogbo ẹgbẹ́ Yorùbá lè sá sọ̀rọ̀ pé à. Àkọ́kọ́ ń ta ní ìdí sí ni pé irú bàbá wa Olúgbọ́n àtàwọn ọba wa tí wọ́n láyà ká bá wọn sọ̀rọ̀. A ní ìdí security tó ní agbára lẹ̀ Yorùbá. Ẹ wo yẹ àwọn èèyàn parí Kwara lẹ̀
Bẹ́ẹ̀ni.
Ok na ta ló wá fẹ́, ta ló mójú Ògún tí ó pa bìnírè tó mójú bàbá Olúgbọ́n? Ìgbòho ni. Àwọn tí ó sì dúkò ní wọ́n dókòkò pé tó bá wálé àmú àpá níjọ́ tá a sì gbọ́ lọ́lọ́mọ má gbé bàbá gbé bàbá mo fẹ́ wá kí Aláàfin ikú bàbá yìí gbàgbọ́n fi jọba kò tí ì. Mo lè fẹ́ wá kí i, mo lè lọ́rọ̀ tí mo fẹ́ sọ fún yín, tí mo lè mọ̀ pé tí n bá sọ fún yín ẹ sì torí mo fẹ́ lágbára tẹ bá fẹ́ ṣe láti sọ fún àwọn tó lágbára pé ilẹ̀ Yorùbá o, a ní security tó ní agbára ń bẹ̀. Mo mọ̀ pé ní bàbá mi tó sọ fẹ́ni mo ní ẹ, mo ní mo fẹ́ wá wá rí yín, mo sì ń gbọ́ pé wọ́n ń sọ pé wọ́n á mú mi. Bàbá ní àbá ọ̀fẹ́ wálé wọn ní ẹ, wọ́n wálé lóru, gbé ọkọ̀ rẹ àtàwọn èèyàn rẹ, wọ́n pọ̀ lójúmọmọ. Tí wọ́n bá wá dá olóṣọ fún lọ́dọ̀ bàbá rẹ Olúgbọ́n, ó ní ọwá ẹ bá wá.
Ìgbòho ó ti gbà. Ọmọkùnrin jọmọkùnrin lọ, ó ti gbà.
Ọmọkùnrin nìkan mo gbà pé ọba jọba lọ. Ọ̀tọ̀ ní kábíyèsí. Bàbá mi Olú.
Àti gbà.
Àwọn olúkọ bàbá yìí sí ọba. Àwọn tó bí bàbá wa Olúkọ jọba, ẹni rẹ ni wọ́n. Wọ́n wádìí wọ́n tó ṣe bẹ́ẹ̀. Ọba tó láyà tó lè sọ̀rọ̀ tí ìfẹ́ ẹ̀sìn bá bẹ̀rẹ̀ pété ẹ̀dẹ́ tán yẹn ni bàbá tó jókòó yìí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọ̀nà náà fi dúró tì mí.
Bẹ́ẹ̀ni.
Ohun tí mo wá bá wọn fún sí ni pé ààbò ilẹ̀ Yorùbá, báwo lẹ ṣe fẹ́ bá wa ṣe kábíyèsí, báwo lẹ ṣe tì wá lẹ́yìn, ẹ sọ fáwọn tó yẹ kẹ́ bá wa sọ fún security ilẹ̀ Yorùbá yìí, wọn kò lé wa lọ́wọ́. Ìyẹn báyẹn. Ìkejì, wọ́n yọ wọ́n tẹ̀lé kúrò lórí mi, mi ò pààyàn, mi ò jalè, wọ́n sí àkáǹtì wọ́n pè mí. Kí ni mo ṣe? Ọmọ Yorùbá ni mí nà án, ọmọ Yorùbá ni mí, mi ò ṣe kankan náà. Tí ìbá yẹ kí mi làgé ni wá nísì ní ilé wa bàbá ń tara wa lókù. Ókè náà nígbà tí wíwá ni mo wá yìí nísì kí n rí tuntun gbéra sọ ni, because ilé mi ni mo kọ́ káàkiri báyìí káàkiri ní ìtúbẹ̀ kí n lọ kí n sùn mọ́júmọ́ wọ́n ká mọ́ta ìjọba pẹ́ pa mí mọ́ bẹ́ẹ̀ ní fọwọ́ olùgbèsè ayé wa nìyẹn tí mo lè lẹ́yìn bàbá níjókòó.
Ọ̀gbẹ́ni sábẹ́ jù ọ́.
Ìyẹn ń bẹnu tí mo dẹ̀ mọ̀ pé tí mo bá sunkún wá báyìí nkẹ́tẹ́ lágbára ní nà án, because ẹ mọ̀ pé wèrè sún wèrè sún tó bá sún kàn wèrè lè change. Kéèyàn kú náà, ìlú òní tí mo gbé kì í ṣe ìlú bàbá mi, ìlú bàbá mi, bàbá mi ni. Ẹ dẹ̀ lágbára láti sọ pé kí lọ́mọ ṣe, kí ló ṣe, bí ó ṣe kankan.
Mo ń jà fẹ́tọ̀ gbogbo ọmọ Yorùbá pé kí wọ́n fún wa ká kúrò lóko ẹrú. Fúlàní ò lè mọ kó wa lẹ́rú níbà yìí. Fúlàní ò lè mọ gùn wá gàràgàrà. For what?
Bẹ́ẹ̀ni.
For example, Buhari sọdún 8 kó tó kú. Wọ́n plan bí wọ́n ṣe ní jẹ́ Tinubu sọdún 8, wọ́n ti ń plan ẹ̀. Ṣé wọ́n nífẹ̀ẹ́ wa nìyẹn? Kí la wá ṣe papọ̀ pẹ̀lú wọn?
Kò ní.
Kí la ṣe papọ̀ pẹ̀lú wọn? Wọ́n ti ń plan bí wọ́n ti àwọn ọmọ Yorùbá dẹ̀ tún bẹ̀rẹ̀ àwọn tó jọ ń plan.
Bẹ́ẹ̀ ni, àwọn tí wọ́n jẹ jẹ
Tí wọ́n jẹ lára ẹ̀, tí wọ́n jẹ lára Tinubu, àwọn tó jẹ dáadáa ní wọ́n tó jẹ yóò lára Tinubu, wọ́n bẹ̀rẹ̀ náà tó ń plan.
Wọ́n jẹ́ nǹkan aláta.
Tí wọ́n jẹ yóò dáadáa, tí wọ́n jẹ tó pé wọn ò rẹ wọn ò ronú oore tí ó gbọ́ látara Tinubu sí arálábàbá wọn. Wọ́n ṣèjọba lọ́sùn, wọ́n ṣe káàkiri, wọ́n ṣe kọmíṣánná lẹ́kọ̀ọ́. Ìgbà ọ̀dà àgbẹ̀ nìkan
Wọ́n jẹ́ mínísítà lọ́dún 8.
Àwọn yẹn náà tún bẹ̀rẹ̀ náà tó kóra wọn jọ sí tí wọ́n ní Tinubu ò lè ṣe.
Ilẹ̀ ó mú wọn.
Ókè náà, Ilẹ̀ ó mú wọn.
Ilẹ̀ Yorùbá.
Wọ́n lè dí àpòpapọ̀ wọn Fúlàní. Wọ́n ní kí làwọn bá wọn sí? Ẹ sọ fún mi, kílẹ̀ eré kí la jẹ́ fún wọn bá Fúlàní sí? Ìfẹ́ sọ̀rọ̀ ìfọ́nmọ́kùn tó lè tó sọ̀rọ̀ yìí. Wọ́n á bẹ́yìn bàbá mi, security ààbò ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ sì bá a mójútó. Kìí ṣe dandan tí wọ́n bá fẹ́ gbé fún mi, kìí ṣe dandan kó gbé fẹ́ tó bá lè ṣe káwọn náà support yẹ ká mójútó kò mọ̀ lẹ́mọ̀ pé lágbára ẹ̀ kábíyèsí. Then kí ni wọ́n tẹ̀lé tó ń gbé sórí mi? Mi ò lè gbá pálí Nàìjíríà, mi ò lè ṣe kankan. Mo apply fún pálí Nàìjíríà nínú òyìnbó, wọn náà ban mi pé wọ́n tẹ̀lé mi. Wọ́n sọ fún German, wọ́n kọ lẹ́tà yẹn wà lọ́wọ́ mi tí Nigerian government embassy kọ sí German government pé àwọn ò lè fún mi ní passport, wípé lọ Buhari government wọ́n tẹ̀lé mi, mi lè fi. So tí ìbá ẹgbẹ́ kí mi láti kékeré wá kí n lè wá táwọn kẹfà kẹ́ ń sọ fún rí àwọn ọmọ wọn sọ tó agbára mi ò gbé tẹ́ ẹ bá sọ pé ẹni mọ̀ pọ̀ kò sí ìrà tó lè rà ọ̀dọ́ nígbà tẹ́ ẹ ti sọ mo mọ̀ kẹ́ni bá dá mi lọ́nà àjọ púpọ̀ ni. Òun tó lè ṣe pé mi ní sun lé mi, mi ní lọ lé mi. Ẹni tí ọba pa mí yóò dá mi lọ́nà.
Ẹjọ́ sọ̀rọ̀ tán.
Ẹni tí ọba kú mi sún bẹ́ẹ̀ ó mọ̀ kó n fẹ́ pa mí. Àwọn ẹni tẹ̀lé ẹ̀ tẹ̀lé tó kú mọ̀ n bá bọ̀ lọ́dọ̀ bàbá mi. Wọ́n wá bá yín sí bàbá. Ẹ̀yin ni bàbá wa, bàbá Yorùbá gidi dẹ̀ ní olúgbọ́n ní tọ́lágbára lórí. Security gbogbo ilẹ̀ Yorùbá yìí, bàbá ọ̀dọ́wọ́ yìí bẹ́ẹ̀ sì bá wa mójútó. Àwọn ọmọ yín ready láti ṣiṣẹ́. Tí wọ́n bá yọ wọ́n tẹ̀lé kó lórí ibi tán fi mi tán fún mi láyè, máa ń ṣe dáadáa. Mi fi gbéra mi ga. Àbọ̀ mi nìyẹn, kábíyèsí.
Ìgbà kùrù mọ́dẹ, òjìjà kékù wéjò.
Wàá pẹ́.
Àṣẹ wà.
Wàá gbó.
Àṣẹ wà.
Wàá bèrè.
Àṣẹ wà. Àṣẹ wà.
Nínú ìgbàgbé ayé.
Àṣẹ, àmì ni ẹ máa ṣe o, ẹ má pariwo.
Mi ò fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ tí mo bá ń sọ̀rọ̀. Sọ̀rí ẹ máa orí ọ̀fẹ́ tó Ọlọ́run fún ẹ láti wá bí lẹ́yìn. A ti gbà ẹ́ lálejò.
Ẹ bá ṣe kábíyèsí.
Mo dẹ̀ ti fọwọ́ sọ̀yà yìí pé nítorí ọ̀fẹ́ Ọlọ́run, ìjọba àpapọ̀ àti ti state Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n máa gbà ẹ́ lálejò. Gbogbo ẹ̀bẹ̀ tó bá yẹ ká bẹ ìjọba àpapọ̀ lórí ẹ, èmi màá bá Aláàfin Ọ̀yọ́ sọ̀rọ̀. Gbogbo wa gbìyànjú ní ipá tiwa nítorí pé o ìṣọ̀daràn o. Mò ń sọ, Sunday Igboho kì í ṣe ọ̀daràn. Nípasẹ̀ gbogbo ọ̀rọ̀ ẹ̀ náà ni la fi mí la fi sọ́tún fi sósì níjọba ìfi bọ́ sí wa lọ́wọ́. Kò dẹ̀ lè wá bọ́ sí wa lọ́wọ́ tán ká wá sọ pé àmọ́ ẹ́. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ààrẹ orílẹ̀-èdè wa, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Jagaban.
Wọ́n bá wa fojú àánú wò ẹ́, kí wọ́n gbà ẹ́ wọlé.
Gbogbo nǹkan tó bá jẹ́ ẹ̀tọ́ ẹ, wọ́n á fi fún ẹ. Mo tún bẹ̀ gbogbo àwọn ìjọba láàkiri ní gbogbo ilẹ̀ Yorùbá, àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, gómìnà kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Yorùbá, kí gbogbo wọn fọwọ́sowọ́pọ̀, kí wọ́n rí sí ọ̀rọ̀ ẹ, kí wọ́n dá sí ọ̀rọ̀ ẹ. Bẹ̀rẹ̀ láti ẹni tó ń jẹ́ olórí wọn, Dàpọ̀ Abíọ́dún, oló represent wọn, Southwest Governors Forum chairman wọn, kí gbogbo wọn jọ forí korí. Ó yìí ṣe ọ̀daràn, kí wọ́n lọ bá wa bẹ ààrẹ orílẹ̀-èdè, kí wọ́n wo nǹkan tí wọ́n lè ṣe lórí ọ̀rọ̀ ẹ, kó o ní òmìnira títa rẹ̀. Èyí tó ti ṣe ní òkè òkun ti tó gẹ́, àníìdí ẹ ní Nàìjíríà báyìí. Èyí tó tún jọmọ́ ni pé nínú ọ̀rọ̀ tó béèrè, ètò ààbò tí ìjọba ń ṣe lọ́wọ́ báyìí káàkiri, tí wọ́n fẹ́ lo àwọn local vigilante láti lè ṣe káàkiri gbogbo Nàìjíríà náà fẹ́ ṣe. Fún ti South West, máa kọ níwèé sí chairman Governors Forum, mo recommend wọ Sunday Igboho láti lè jẹ́wọ́ ló head ti South West, nítorí pé ìka tó bá tọ́ símú là á rí. Pàtàkì jùlọ, ó ti jà takuntakun fún ilẹ̀ Yorùbá. Ọwọ́ àwọn ètò ti ṣe yìí náà, ó fi wá jẹ́ kó lẹ́tọ̀ọ́ sí pé káwa gan recommend ẹ̀. Mi ò pa láṣẹ fún ìjọba àpapọ̀, ṣùgbọ́n ẹ̀bẹ̀ ni mo bẹ̀ wọ́n. Ẹ̀bẹ̀ dẹ̀ ni mo dẹ̀ bẹ̀ àwọn gómìnà wa nípínlẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkìtì àti Oǹdó, kí gbogbo wọn kó kóra wọn papọ̀, kó lọ bẹ̀ ìjọba àpapọ̀ lórí ẹ, kó bá wa wà ní ètò ààbò tí wọ́n ń ṣe lọ́wọ́, kí wọ́n jẹ́ wọ ẹni tó máa jẹ́ olórí wọn láti máa bá wa ṣe káàkiri gbogbo state kọ̀ọ̀kan ní gbogbo ilẹ̀ Yorùbá. Mo dẹ̀ fẹ́ sọ fún àwọn ènìyàn àti ìjọba, ibi tí mo ti mọ Sunday Igboho dé ní pé kò ń ṣe jàgídíjàgan èèyàn, kò ń ṣe criminal. Jọ gbogbo nǹkan tẹ́ bá lè ṣe ní ọ̀nà tó tọ́, ní ọ̀nà tó yẹ, tó bá òfin mu láti lè fi dáàbò bo gbogbo wa ní ilẹ̀ Yorùbá lápapọ̀, òní kẹ́ ẹ ṣe o. Ẹ gbọ́dọ̀ rúfin, ẹgbẹ́ dẹ̀ ti ṣe gbogbo ẹ̀ ní ìlànà tó bá òfin mu. Nǹkan tí mo recommend nìyẹn. Ní ìwé màá dẹ̀ fi ránṣẹ́ within 48 hours. Within 48 hours sí Southwest Governors Forum. Màá dẹ̀ kọ èyí tí mo máa fi ránṣẹ́ sí ìjọba àpapọ̀, ààrẹ wa orílẹ̀-èdè, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Mo kàn fẹ́ sọ kankan fún yín. Mo lo àkókò yìí sọ pé àwọn ò lo ọdún 8 tán o.
Lágbára Ọlọ́run, lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ìjọba àpapọ̀ ò ní kúrò lọ́wọ́ wa títí di 2031.
Àtẹ́gùn.
Mi ò mọ tí ọmọ Yorùbá mi bá máa tún jáde tó bá sọ pé òun fẹ́ contest, fine.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ó gbọ́dọ̀ jẹ́ Yorùbá ní títí di 2031. Ṣé mo wíre àbí mi ò wíre?
Ẹ máa kó wa jẹ kí wọ́n sì ti di Indomie sáà máa kó wa jẹ.
Gbogbo nǹkan tí a bá lè bẹ ìjọba àpapọ̀ àti ìpínlẹ̀ kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá lórí ẹ láti lè bá wọn sọ̀rọ̀ lórí nǹkan tó wà lẹ́yìn, gbogbo ẹ̀ la máa ṣe.
Ẹ wá lọ wò ó.
Nǹkan wọn ló wà wájú wọn. Lẹ́yìn Hilux yẹn, ẹ má gba mọ́tò kankan láyè mọ́.
Lẹ́yìn Hilux yẹn.
Hilux, last Hilux, lẹ́yìn last Hilux yẹn, ẹ block ẹ. Lẹ́yìn last Hilux yẹn, ẹ direct gbogbo wọn.
Olórí ọmọ balẹ̀ Yorùbá. Olórí oko bámbam. Ilé bàjẹ́. Bí ni orílẹ̀ gbani, ìlú gbani. Ọyẹ máa bọ̀ báyìí. Mo jí òde bí mi ò wá.
Ẹ fọ̀nà lẹ̀, fọ̀nà lẹ̀, fọ̀nà lẹ̀.
Bàbá olú.